Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáko, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Haske tahiyyati ma salami ila dori shehu barami. Haske tahiyyati ma salami ila dori Shehu Tijani. Bismillahi Abdul Kalami wa fi salati aktimni zomi. Askata iyati ma salami kaunini ya bata kula le hayami ila dorini ila dorini shewa baya. Ṣèbọ́lá ọba mo kọ́kọ́ fi síwájú ìyá káyọ̀ bí n ṣe kọ́kọ́ kọ́ lọ́wọ́ ọba mo fọlọ́n kí anábì Muhammadu Rasulullah torí bá mi Kabiru Adéwọ̀yé ó fẹ́ràn anábì Muhammadu látara mi ṣọ̀tà àlùbáyà. Bẹ́ẹ̀yàn bá ti fẹ́ràn aṣíwájú ohun gbogbo lónìí táwa lè mi tí mi ò ní Yorùbá Adéwálé Muhammadu Rasulullah ṣé mi gbọ́ wọn ànábì Muhammadu wọn. Ayámọ̀ lọ́wọ́ tàpòtàpò bàbá bìjà Muhammadu náà ni Rasul kubailai kauni asnal rabbi faminu jami ominu tayuzu anabi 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 Muhammadu Rasulullah. Rasul kubailai kauni asnal rabbi faminu jami ominu tayuzu. Alayhi salatu laki summa salamu ma alwasiabi kirami zawinama. Àlùbáyà bàbá bí mo ṣe kí Muhammadu lẹ́sẹ̀ kan bẹ́ẹ̀ ni mo fi Muhammadu kawali ulama wàrọ̀ sọ́túnlámbíà. Àwọn àfáàlù sọlẹ̀ ayẹrù bá a ṣe wá káwọn àfáà àtìyá bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọba aládé pátá tó wà níkàlẹ̀. Mi ò tó pè yín lórúkọ ṣùgbọ́n mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà mo jìnnà jìnnà sọ̀rọ̀ níwọ̀n ẹgbẹ̀jẹ ọ̀rọ̀ bá fi ṣóun lọ́ọ́ bá ń pa ọ́. Àmọ́ máa fi bàbá mi Chief Kabiru Adéyínká ọmọdéwọ̀ye aláìlà bẹ́ẹ̀ tí ẹ bá ń já ṣèbọ́n mọ́ ní kò rí bàbá. Wọ́n ní wọ́n kọrin wàláì mi ò gbé iṣẹ́ orin wá bí lẹ́nu mo wá sí bíbá ilé ni mo wá náwó mo wá bí lẹ́nu mo wá yayọ̀ ni àmọ́ bàbá ní kéèyàn kọrin níbi tó yẹ kó o ti kọrin ilé ni mo wà. Máa wá kọrin náà ní òun máa kọrin fọ́ba jọ. Wọ́n ní nkùn lábúlé o, wọ́n ní nkùn ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ kí ọ̀gá mi Bàkínní Bàkínní ń pèjà mo wá fi ti Bàkínní mo fi kí gbogbo ọ̀yà lálùbáríkà tó ń bá ń bí tó jẹ́ pé bó ṣe wà níbí níbi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tá a bá ń sọ nípa alága dúró alága àjókòó tá a bá ń sọ nípa sọ̀rọ̀ lórí rédíò àbí lórí TV generally àwọn ọ̀yà lálùbáríkà tí mo bá wájú èmi ṣe bàbá síwájú mi àrẹ̀mọ́ o ìyóòbá màmá rẹ̀ ajaba kí sọ̀lá sọ̀dẹ̀ fisáyọ̀ mi màmá rẹ̀ àrẹ̀mọ́ o nítorí ọlọ́wọ́ ọba bá mi ń ṣe 65 years lónìí àti wọ́n ṣe 5 years anniversary gbogbo òwúrọ̀ lọ́wọ́ fans club pátápátá kóyá sọ pé mùmídùnà mùrìṣí dùnà lílà ẹ̀ aṣọ òmìnira Mìdúná mọ̀lẹ́sídùnà lílàyé aṣọ́rò ìnira ìmọ̀ àbùdá. Wọ́n ní kọrin, ṣé mo fẹ́ sáré kọrin ayé ni? Yorùbá wà. Bó ṣe jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, ó fẹ́ràn Ànábì Muhammadu lọ sílẹ̀. Key point ìyá Obama nìyẹn. Bọ́ba ti gbé máìkì fún mi, a ní orúkọ kọ yìí mọ̀ ọmọ kó tó kọrin ayé. A òmìnira mọ̀ọ́ṣídùnà lílàyé aṣọ ìnira ìmọ̀ àbúdá láyé. Òmìnira mọ̀ọ́ṣídùnà lílàyé aṣọ ìnira ìmọ̀ àbúdá láyé. Alayhi salatu Allahi summa salamu. Ma al-ali wa sabi kiram salam. Bijai Rasulullah Taha Muhammad. Habibullah ashwa Abu Fadal. Tabibu litasim. Wa saidu aibulu. Naki naki albahi Muhammad. Bàmí Adérọ̀. Bàmí Adérọ̀. Nítorí Adérọ̀ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Mo fẹ́ fàdérọ̀ wọlé, fàdérọ̀ wọlé. Óyá, mo fẹ́ fàdérọ̀ wọlé, mo fẹ́ fàdérọ̀ wọlé. Bàmí Adérọ̀, gbogbo bó ṣe ṣe òun ló máa ṣe lọ. Alájàṣe ìfọ́, ìyá alájẹ tíá, bá mi, mo ti wáyé látẹ̀kọ́. Bóyá sọ pé ọlá Olúwa kì í bàjẹ́ o. Alẹ́ mo ṣe olórí owó yẹn. Mo sáré kí màmá mi àjọṣe ìfọ́. Àwọn ìyá alúbáríkà tó kú ìlú. Àjàdé ọ̀, ọlá Olúwa kì í bàjẹ́ o. Àjàṣe ìfọ́ tún ẹni rẹ̀, olórí rẹ̀ tí gbélé òkè ní òun. Adérọ̀rùn, fọwọ́ lọ sọ́dọ̀ ẹ̀, arówó náà o. Kò lè ṣí lọ sọ́dọ̀ ẹ̀ lágbára. Ọmọ Olúwa má jẹ́ òun lára mi. Ọmọ Olúwa má jẹ́ òun kò sóòsó lọ́wọ́. Adérọ̀rùn ni ẹyẹ méje kì í jẹ́ ṣàbá mi. Àti kábílà Adéyínká Adérọ̀rùn. Bóyá sọ wípé kò tún yàn dáàdì kankan. Èmi ò tún yàn dáàdì kankan. Yé mi ò tún yàn dáàdì kankan. Ìyá Káírò, èmi ò tún yàn dáàdì kankan. Tàbí lórí àlàyé làṣà ìbàdàn, èmi ò tún yàn dáàdì kankan. Nítorí àyà Kàbírù Adéyínká ọmọdé wáyé, àjọ Ṣẹ̀rífà o. Ṣẹ̀rífà sọ pé ó ní ṣe ọlọ́run o. Yóò. Bàmí ló fẹ́ kọrin mílẹ̀. Ọ̀gá ńlá fújì náà ló fẹ́ kọrin ní. Gbogbo ẹ̀ náà làwọn máa ṣe pọ̀. Kàbírù ní tìyẹ ní tìyẹ o, ìwọ ò jẹ́ bá wọn síngù kọ̀tẹ̀. Ò jẹ́ bá wọn péjọ àbòsí o, ọwọ́ mi máa rè òkú nẹ́nẹ́. Sọ pé Ànábì Muhammad aláwa sálàwà wá.
Ẹ bá mi fún Muinat ìyá ń Cairo ní àtẹ́wọ́. Ẹ bá mi fún látẹ́wọ́, ó mọ orí kọ.
Orin gangan.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.